Mo nígbàgbọ́ pé ẹ rántí ọ̀rọ̀ ọmọkùnrin yìí, Ayọ̀dèjì Ewéńjẹ́ lorúkọ rẹ̀ ń jẹ́, ẹni tórí kó yọ kúrò lọ́wọ́ ikú níwájú Àmọ̀tẹ́kùn. Ó fẹ̀sùn kan Àmọ̀tẹ́kùn wípé wọ́n gbé òun tì mọ́lé lọ́nà àìtọ́ fún oṣù bíi 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Ọkùnrin yìí wà nínú ìnira, nínú ìrora pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ tí wọ́n fìbọn fọ́ lásìkò tí ń bẹ nínú ọgbà Àmọ̀tẹ́kùn, lágọ̀ọ́ Àmọ̀tẹ́kùn. Ó mà ṣe o. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu màmá ẹ̀ àti.
Mo dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ọlọ́pàá Ogun State, wọ́n ṣiṣẹ́ takuntakun. Wọ́n wá ọmọ mi kan lọ́dọ̀ lágọ̀ọ́ àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n lọ rí mẹ́kọ ìbẹ̀kọ náà, faṣọ dúdú bo ọmọ mi lójú, tó gbé lọ mẹ́kọ, tó lọ ń jẹ níyà lọ́hùn láàrin oṣù 3. Ọmọ yẹn lo oṣù 3 lọ́dọ̀ wọn, May sí August. So ìgbà tó dẹ̀ wọ́n ti wá pè wá pé ká wá gbọ́, làwọn wá sọ pé ọmọ wa ń kọ́ wà lágọ̀ọ́ Àmọ̀tẹ́kùn, ó wà lágọ̀ọ́ Àmọ̀tẹ́kùn o, pé ká wá rí o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá gan, wọ́n ṣiṣẹ́ takuntakun. So ọ̀rọ̀ yẹn dé dúró débi pé nísìnyí ọ̀gá Àmọ̀tẹ́kùn sọ pé wọ́n wá treat ọmọ yẹn mọ́ nígbà táwa ti lọ. Ó wà ní FMC, wọ́n treat ọmọ yẹn mọ́ láti gbà tá ti lọ. So àwọn dókítà sọ pé wọn ò sanwó pàápàá, wípé wọ́n ti yọ káàdì ẹ̀, ká wá gbé. Wọ́n wá ń pè mí látàárọ̀ pé kí n wá, kí n wá, kí n wá. Òun náà tún wá pè mí nísìnyí wípé kí á wá gbé, wọ́n yọ káàdì ẹ̀. Ń bò ní káwọn gbé sí? Mo ní àwọn tó ń yìn níbọn òní kan gbé, ibi tó bá rí kan gbé lọ.
Ó tọ́ ọmọ ọdún mélòó?
28.
Iṣẹ́ wo ló ń ṣe gan àti pé irú ọmọ wo ló jẹ́?
Barbing ló ń ṣe, kò dẹ̀ gbé bíbà ẹ̀ side Ivory Coast ló ń gbé, kò gbé bí. Ó wá sọ́dọ̀ mi ni, ó wá wò mí ni, kò gbé bí. Barbing ló ń ṣe.
Kí ni tẹ́ fẹ́ látọ̀dọ̀ ìjọba àtàwọn èèyàn?
Nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ ìjọba, látọ̀dọ̀ àwọn orílẹ̀ ọmọ Nàìjíríà ni pé kán ràn mí lọ́wọ́, kán ṣàánú mi, kán má jẹ́ kán gé ẹsẹ̀ ọmọ mi, ẹsẹ̀ yẹn ti ń rùn, kán ràn mí lọ́wọ́. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Dàpọ̀, Governor Dàpọ̀ Abíọ́dún, kán dìde ìrànlọ́wọ́ fún mi, kán má jẹ́ kán gé ẹsẹ̀ ọmọ mi. Ọlọ́run á ràn àwọn náà lọ́wọ́ o. Ẹ ṣé sà.
Ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bí nǹkan ṣe ṣẹlẹ̀ gangan fún mi. Tẹ́ ẹ fi débí báyìí láti ilẹ̀, kí ló gbé yín débí?
Ní May 24.
Màá fẹ́ kẹ́ ẹ try kẹ́ ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Ní May 24.
Ok.
Ní Panṣẹ́kẹ́, mo gun orí bridge, so doctor ṣe, governor ṣe inauguration ọ̀nà títí Àdìgbẹ́ yẹn. So bẹ́ẹ̀ mi ṣe gun orí bridge, mi ò tẹ̀wọ̀n pọ́n ṣe nǹkan bẹ́ẹ̀. Bí mo ṣe gun orí bridge, mo kàn rí ọlọ́pàá lọ́ọ̀kan ni, ó kọ̀ bẹ̀rẹ̀ sí lé gbogbo wa pé ká bọ́lẹ̀ lórí bridge ni. Mo dẹ̀ sún síwájú torí bridge yẹn gùn. Ibi tá a ti ń wòran, èmi kọ́kọ́ mo wà bẹ́ẹ̀. Bí ọlọ́pàá yẹn tó ṣe ń sáré bọ̀ nìyẹn pé ṣùgbọ́n ti sọ fún mi pé kí n bọ́lẹ̀ kíní kan kíní kan, bó ṣe bẹ̀rẹ̀ sí gbá mi boot, bó ṣe hold mi ní ṣòkòtò nìyẹn.
Wọ́n gba yín ní boot? Ọlọ́pàá?
Eh.
Ok.
Bó ṣe dì mí ní ṣòkòtò nìyẹn, ó pe àwọn other security, ó fà mí lé civil defence lọ́wọ́. Àwọn civil defence wọ́n mú mi sọ̀kalẹ̀, wọ́n mú wọnú mọ́tò Àmọ̀tẹ́kùn, wọ́n fa handcuff sí mi lọ́wọ́. Ìgbà tí gómìnà dẹ̀ ṣe tán, so ọlọ́pàá yẹn bọ́lẹ̀ látòkè. Ibi tó tẹ̀ ti sọ pé ibi tó ti léyàn later later, ó padà fi wọ́n sílẹ̀ lórí bridge, wọ́n wòran.
Ó fi àwọn kan sílẹ̀?
Gbogbo, ó fi everybody orí bridge yẹn padà kún.
Ok, ẹ̀yin náà nǹkan ṣọ́fẹ̀yìn náà sílẹ̀?
Èmi ti wà nínú mọ́tò ń gbà yẹn.
Wọ́n fẹ̀yìn sílẹ̀?
Wọ́n release mi. Ìgbà tí gómìnà wa lọ, wá sọ̀kalẹ̀. Bí wá mi mọ̀ nǹkan tó fẹ́ wá ṣiṣá. Ó ṣá, wọ́n mú mi sọ̀kalẹ̀ láti inú mọ́tò Àmọ̀tẹ́kùn. Ibi tó ti ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́, ìkan nínú àwọn officer Àmọ̀tẹ́kùn náà bó ṣe mú ṣífìlà nìyẹn, ó kàn fi gbá mi lójú nìyẹn. Ibi tẹ́mi ti gbójú sẹ́gbẹ̀ẹ́ pé kí n sọ fún, kí n bá láyẹn sọ̀rọ̀ pé, "Ah, farabalẹ̀, ṣé èmi àti ẹni jáde tẹ́lẹ̀ ni?" Bí mo máa gbójú síwájú, mi ò rí ọlọ́pàá níwájú mi mọ́. Bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe gbá mi sínú mọ́tò nìyẹn, bó ṣe gbé mi lọ sí headquarter àwọn lókè Ìlérò nìyẹn. Ṣé ibẹ̀ mo wà látijọ́ yẹn ṣá.
Láti ọjọ́ wo nìyẹn?
Láti May 24 yẹn.
May 24.
Eh.
Ok.
Ìgbà tó di June 22 lálẹ́, bí mo ṣe jẹun tán báyìí bí ọwọ́ 9 yẹn or 8:30 sí.
Níbo lẹ ti jẹun?
Nínú cell mú wọn ní Òkèlérò, nínú cell wọn náà mo wà láti ìgbà tí.
Cell ọlọ́pàá àbí ti sójà?
Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn ni.
Cell Àmọ̀tẹ́kùn.
Lókèlérò, headquarter wọn lọ́hùn.
Ìgbà tó di June 22 bí mo ṣe jẹun.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìgbà tó di June 22 bí mo ṣe jẹun tán lálẹ́. Bọ́sẹ̀ wa ṣáà jẹun, gàrí náà la mú sùn jọ yẹn náà, kì í ṣe pé oúnjẹ gidi náà.
Ẹ máa tó mélòó tẹ́ wà nínú cell yẹn?
A pọ̀ nínú cell yẹn níjọ́ yẹn, bí 12 la wà, àwa 12 gbogbo wa.
Ok, ẹ máa bọ́rọ̀ yẹn.
Ìgbà tẹ́ fi wà ní ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn yẹn, ǹjẹ́ wọ́n fún yín ní àǹfààní láti pe ẹbí yín, Ara yín?
Àwọn èèyàn yín?
Àwọn tó kù wọ́n fún wọn fún, ṣùgbọ́n wọ́n fún mi ní fún àwọn tí ẹ jẹ́ kí n pè rárá rárá rárá.
Wọ́n fáwọn yòókù láàyè láti bá àwọn èèyàn wọn sọ̀rọ̀.
Ìyẹn nítumọ̀ pé wọ́n gba fóònù lọ́wọ́ yín.
Láti bá àwọn èèyàn Wọ́n gba fóònù lọ́wọ́ mi, jọ́ yẹn gangan ló ti gba fóònù lọ́wọ́ mi.
Ok, ẹ máa sọ̀rọ̀, ẹ máa bá ọ̀rọ̀ yín bọ̀.
So wọn ò tiẹ̀ fún mi láyè láti pè rárá, wọn fún mi láyè láti rí anybody rárá rárá rárá. Ìgbà tó di June 22 lálẹ́ bí mo ṣe jẹun tán, mo kàn rí wọn ni àwọn nínú àwọn officer yẹn náà, Àmọ̀tẹ́kùn yẹn náà, bó ṣe wá lálẹ́ nìyẹn, bó ṣe pè mí jáde nìyẹn. Báyìí sún síwájú bá kọ́ fi nǹkan bò mí lójú ni, wọ́n mú mi wọnú mọ́tò wọn. So bí mo ṣe bára mi ní Ìmẹ̀kọ Àfọ̀n nìyẹn.
Ìmẹ̀kọ Àfọ̀n ni wọ́n gbé yín lọ.
Ìmẹ̀kọ Àfọ̀n.
Nígbà tẹ́ wá dé Ìmẹ̀kọ Àfọ̀n, kí ló ṣẹlẹ̀?
Bó ṣe inú cell náà ni wọ́n ti, ìgbà tí wọ́n mú mi wọnú cell, wọ́n dẹ̀ ṣì kíní ojú mi. So láti ìgbà yẹn mo ti wà nínú cell gbàgbé fún.
Ìjẹ́ àwọn tí Abẹ́òkúta, nígbà tó wá tẹ wà lábẹ́òkúta, ìjẹ́ àwọn yẹn tiẹ̀ náà fẹ́ lọ gbìyànjú láti lọ wo ilé yín, kó wá ṣe jẹ́ pé àwọn tí Ìmẹ̀kọ ló náà ti lọ search ilé yín?
Ó pe officer kan nínú àwọn officer tó wà ní Òkèlérò yẹn. Ìyẹn ló wá ń sọ fún pé àwọn ti lọ search ọ̀dọ̀ wa.
Lẹ́yìn oṣù mélòó?
Láti May 24 yẹn di June 20, ṣé 24 náà kọ́ ni? Torí ọjọ́ kẹta yẹn ló mú mi jáde láti inú cell, òun ló ń bá mi sọ̀rọ̀. Inú cell náà tí mo wà náà ni mo tọ́ sí, mo yàgbẹ́ sí, bá ti yàgbẹ́ sí lẹ́nu máa bójú mi jẹ́, wọn kì í mú mi jáde rárá rárá pé káwọn èèyàn tí ẹ rí mi síta. Inú cell yẹn mo máa ń wà. Ilẹ̀ lẹ́nu máa ń sùn, kò sáṣọ, kò sí nǹkan, mo tiẹ̀ ti, kò tiẹ̀ sí care kan rárá rárá, kò tiẹ̀ gàárì ni, ẹ̀kan dé gàárì yẹn kẹ̀dẹ̀ tí bá ti mu gàárì lẹ́ẹ̀kan tún di ọjọ́ kejì, kó tó fún mi gàárì mu.
Ní gbogbo ìgbà tí ẹ wà lọ́dọ̀ wọn, ìjẹ́ wọ́n mú yín lọ ọ̀dọ̀ ọlọ́pàá?
Wọn ò tiẹ̀ mú mi, àní wọn kì í mú mi jáde rárá rárá.
Rárá. Ìjẹ́ ẹ kọ̀wé, ẹ kọ àkọọ́lẹ̀?
Wọn kì í Irọ́, wọn ò béèrè gbogbo yẹn lọ́wọ́ mi.
Statement. Ok.
Ìgbà tó di August 20, August 12. So, sufferness yẹn ti pọ̀ jù tí n bá bi wọ́n léèrè pé, ṣé kò tí tó time pé kí ẹ fi mí sílẹ̀ ni, wọ́n sọ pé àwọn làwọn ni mí, àwọn làwọn ni mí, àwọn làwọn ni mí. Ah, mo wá rò pé, ìgbà wo mo fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìgbà tó di August 12 yẹn, bí ọwọ́ 7 yẹn, bí mo ṣe fọ́ ceiling nìyẹn. So mo try láti escape. Cell kan wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Kí ẹ fọ́ ceiling wọn láti bọ́ síta.
Cell kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ti seal ẹ̀ pa. So window kan wà níbẹ̀ tó táyé tí èèyàn lè gbà sálọ. So cell yẹn mo, ceiling ọ̀dọ̀ mi ni mo fọ́ tí mo fi bọ́ sí cell ẹ̀gbẹ́ ọ̀dọ̀ kejì mi pé kí n tiẹ̀. So bí mo máa bọ́ sínú cell ẹ̀gbẹ́ kejì mi yẹn, mo ti torí bọ inú window yẹn bí tí mo ti ń jáde. So ìgbà tí mo dé àárín méjì, ó há. Bó ṣe há báyìí kò pẹ́ tí coordinator wọn wọlé. So ibi tí coordinator wọn ti wọlé, àyà mí já. So mo try láti fall back pé kí n padà sínú cell mi yẹn. Ibi tí mo tún ti drag pé kí n di ceiling yẹn mú kí n padà sínú cell mi padà. Ibẹ̀ ni gbogbo ceiling ti ya wálẹ̀. Ìyẹn bó ṣe yọ gbogbo àtàwọn àti ọmọọṣẹ́ wọn, bí wọ́n ṣe yọ àdá, yọ àáké nìyẹn, bó ṣe jálẹ̀kùn yẹn wọlé nìyẹn. Tó ti jálẹ̀kùn wọlé báyìí, ọ̀gá wọn tí kọ́kọ́ gbé pákó, kọ́kọ́ pákó ilẹ̀kùn, ó kọ́kọ́ là mọ́ mi náà. So wọ́n mú mi jáde síta, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ná mi. Àdá ló tiẹ̀ fi ná mi yẹn, ọ̀gá wọn yẹn. Gbogbo apá mi, wọ́n kàn fàdá ṣá mi, fàdá mi.
Ẹsẹ̀ ìgan yẹ̀ tẹ́lẹ̀ ni, mo tó ti jiná. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìgbà tí wọ́n ná mi tán, so wọ́n wọ́ mi jáde sí ìta, wọ́n ní kí n jáde síta. So ọ̀gá wọn gbébọn, bí tó ti gbébọn.
Pẹ̀lú kí lẹ wà lẹ́sẹ̀ yín?
Leg chain wà lẹ́sẹ̀ mi.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Leg chain àwọn welder yẹn.
Ok, wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí yín lẹ́sẹ̀.
Táwọn welder fabricate yẹn, tó máa fi ń de wèrè lẹ́sẹ̀ yẹn. Òun ló fi sí mi lẹ́sẹ̀.
Onírin.
Onírin yẹn.
Ok.
Òun ló wà lẹ́sẹ̀ mi. So wọ́n wọ́ mi ìgbà tó ti nà mí.
Ẹsẹ̀ ọ̀tún náà fi sí àbí tòsì?
Méjèèjì ló wà, so wọ́n fi kọ́kọ́rọ́ tì.
Ok.
Ìgbà tó nà mí tán, wọ́n ní kí n sún, kí n wọ́ jáde, mo wọ́ jáde torí ẹ̀jẹ̀ ti bò mí gan.
Ẹ̀jẹ̀ ti bò yín.
Ojú gan díẹ̀ ló kù, ojú mi ò bá fọ́. So bí ọ̀gá wọn ṣe gbé ìbọn nìyẹn. Mo dẹ̀ pa ẹsẹ̀, mo ti sùn sílẹ̀ lẹ́bàá, ẹsẹ̀ méjèèjì wà lórí ra wọn. Ó gbé ìbọn lé mi lẹ́sẹ̀ nìyẹn. Bóun ṣe yìn Lórí ẹsẹ̀.
Ó gbébọn lé yín lẹ́sẹ̀? Ok.
Ìyẹn coordinator wọn. So bó ṣe yìn báyìí, ìbọn yẹn ò dùn.
Ó fi ẹnu ìbọn kàn yín lẹ́sẹ̀?
Ó gbé lórí orí ẹsẹ̀ mi báyìí gangan ló gbé lé. So bó ṣe yìn báyìí, ìbọn yẹn ò dùn.
Ó yin ìbọn yẹn kò dùn.
Ìbọn yẹn ò yìn.
Ok, kò yìn, ok.
So bó ṣe pe ọmọọṣẹ́ yẹn pé kí ọmọọṣẹ́ bọ́ síbẹ̀ nìyẹn. Bí ìyẹn náà ṣe gbé lé mi lẹ́sẹ̀ nìyẹn, bó ṣe yìn báyìí, bó ṣe wọlé nìyẹn.
Sí ẹsẹ̀ tèwo nínú méjèèjì?
Ẹsẹ̀ òsì.
Sí ẹsẹ̀ eléyìí ló yìn sí.
Pẹ̀lú chain lẹ́sẹ̀, chain dẹ̀ ṣì wà lẹ́sẹ̀ yín?
Chain ṣì wà lẹ́sẹ̀ mi.
Pẹ̀lú chain lẹ́sẹ̀ yín.
Bẹ́ẹ̀ni. So ibẹ̀ ni wọ́n ṣà ti já kọ́kọ́rọ́ yẹn, wọ́n ti yọ chain yẹn. Wọ́n ti gbé mi lọ sí hospital kan níbẹ̀, mi ò mọ hospital yẹn, kò jìnnà síbẹ̀ ṣá.
Àwọn fúnra wọn náà náà gbé yín?
Àwọn fúnra wọn náà ni. Ní ibi tó ti, bó ṣe yìn tán báyìí, wọ́n pe ọ̀gá wọn, wọ́n pe ọ̀gá ní Òkèlówó pé à, ìkan nínú suspect tẹ́ mú fáwọn yẹn wípé ó ti fẹ́ sálọ, pé àwọn dẹ̀ ti yìnbọn fún un. Bóyá ìyẹn ló wá sọ pé kí wọ́n máa gbé mi lọ sí hospital.
Ṣé ìgbà tẹ́ gbìyànjú láti sá bọ́ sí cell kejì, ibẹ̀ ló ti yìnbọn fún yín ni àbí wọ́n mú yín?
Àbí
Rárá, wọ́n ti, èmi ò tí, bí mo ṣe fẹ́ try báyìí, ceiling yẹn ti ya wálẹ̀. So ibẹ̀ ló ti jálẹ̀kùn, ló ti wọlé pé à, mo fẹ́ try láti escape.
Wọ́n jálẹ̀kùn wá bá yín nínú cell tí wọ́n fi yín pamọ́ sí náà ni?
Wọ́n jálẹ̀kùn.
Nínú cell tí mo ti fẹ́ escape.
Tẹ́ ti fẹ́ escape.
Mo ti kúrò nínú cell tèmi.
Ok, ibi cell míì tẹ́ wọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín,
Cell tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ farabalẹ̀.
ibẹ̀ ni wọ́n ti wá bá yín.
Ẹ farabalẹ̀. Ṣé ìgbà tẹ́ ń gbìyànjú láti sá ni wọ́n yin ìbọn yẹn láti ọ̀kan ni?
Rárá o, wọ́n ti mú mi normal normal, wọ́n ti nà mí gan. Wọ́n wá ní kí n sún jáde fúnra ra mi, mo wọ́ síta.
Wọ́n wá wọ́ yín jáde síta gbangba. Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wá ṣe kí ni?
Lọ́ sì wá gbé ìbọn lé mi lẹ́sẹ̀.
Wọ́n ṣẹ̀ wá gbé ìbọn yẹn, wọ́n fi ẹnu ìbọn yẹn kan ẹsẹ̀ yín.
Gbé lé mi lórí ẹsẹ̀ gangan. Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé lé yín lórí ẹsẹ̀, Wọ́n wá yìn ín.
Lórí ẹsẹ̀ mi gangan.
Ok.
Ìgbà tó wá yìn tán, kí ló wá ṣe?
Wọ́n wá pe ọ̀gá wọn ní, wọ́n pe ọ̀gá yẹn níṣojú mi náà lórí fóònù pé àwọn tẹ́ mú fáwọn yẹn pé ó ti fẹ́ try láti escape, àwọn dẹ̀ ti yìnbọn fún un.
Níṣojú náà.
Bóyá ló wá ní kó gbé mi lọ sí hospital, wọ́n ṣà gbé mi lọ sí hospital kan ní Ìmẹ̀kọ bẹ́ẹ̀ mi mọ̀ hospital yẹn, kò jìnnà síbẹ̀ ṣá. Àwọn ọ̀gá wa sọ pé ó yá pé kó gé ẹsẹ̀ yẹn, àwọn wá sọ pé àwọn ò lè gé ẹsẹ̀ yẹn pé àfi táwọn bá rí police report. So bí wọ́n ṣà ti bí ṣá tún dá mi padà sí ọ́fíìsì wọn.
Ṣé ẹ mọ orúkọ hospital tó gbé yín lọ tán ti fẹ́?
Mi mọ̀ bẹ́ẹ̀, mi mọ̀ kankan.
Kò jìnnà sí ibi ọ́fíìsì wọn ní Ìmẹ̀kọ yẹn.
Kò jìnnà síbẹ̀.
Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ fún wọn ni pé kí wọ́n gé ẹsẹ̀ yín.
Ẹsẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀?
Coordinator wọn ló sọ bẹ́ẹ̀.
Coordinator wọn. Ṣé ẹ mọ orúkọ coordinator wọn yẹn?
Mi ò mọ orúkọ wọn.
Coordinator wọn ní Ìmẹ̀kọ Àfọ̀n. Ẹ sure pé coordinator ni?
Coordinator ni.
Ní Ìmẹ̀kọ Àfọ̀n. Ok.
Ọ̀kan náà officer Àmọ̀tẹ́kùn ni.
Ṣé ẹ mẹ́ni tó
Energy.
Energy,
ẹ gbọ́, ṣé ẹ mẹ́nìkan tó ń pè ní Energy?
Energy, mo mọ Energy. Officer kan náà, àwọn officer Àmọ̀tẹ́kùn náà ni. So bóyá yẹn ṣáà ní offence kan ṣá, wọ́n ti mọ́nú cell, ó wà nínú cell pẹ̀lú gbogbo àtàjọ wà nínú cell níbẹ̀. So ibẹ̀ ni mo ṣáà ti ń bá sọ̀rọ̀ pé kó tiẹ̀ jọ̀ọ́ kó ràn mí lọ́wọ́ pé kó bá mi lọ sí ilé. Pé tó bá ti dé Winners, kó béèrè Ìyá Fawaz tó ń tọ́ paint.
Ìyẹn nígbà tẹ́yin méjèèjì ṣì jọ wà ní cell.
Gbogbo wa pọ̀ nínú cell. So ibẹ̀ mo ti sọ fún un, ìgbà tóun wá jáde, tó release ẹ̀ pé kó jáde, òun wá bá mi rin ìrìn yẹn. So ó ṣáà bá mi ìgbà tó lọ ṣá, ó gba nọ́mbà màlẹ̀ mi, mo bá màlẹ̀ mi sọ̀rọ̀.
Ta ló jẹ́ Màlẹ̀? Ṣé màmá yín àbí ọ̀rẹ́ yín?
Mummy mi, mummy mi, mumsy mi. So mo bá mummy mi sọ̀rọ̀ pé nǹkan pé inú cell Àmọ̀tẹ́kùn ni mo wà lókè lówó láti ìjọ́ yìí pé wọ́n jẹ́ kí n pè wọ́n fún mi fóònù ni o. Okay, wọ́n náà máa wá ní ìjọ́ kejì pé kí n má worry. Ìyẹn jẹ́ ọjọ́ Saturday. So ìgbà tó di Sunday, kí ló ń pè é?
Saturday yẹn, date wo ni, ṣé ẹ lè rántí?
Ah, mi ò lè rántí date yẹn.
Ok.
So ìgbà tó di Sunday náà, òun náà ó tún lọ, mo tún rán lọ, ó lọ bá mi gbé oúnjẹ wá sínú Wọ́n ti fi, kí ló ń pe orúkọ ẹ̀?
Wọ́n ti fi òun lẹ̀.
Wọ́n ti fi energy yẹn sílẹ̀.
Energy yẹn sílẹ̀. So Òun náà ló bá mi rìn yẹn.
Wọ́n ti release ẹ̀.
So ó tún lọ bá mi gbé oúnjẹ wá sínú take away. So oúnjẹ yẹn ni mo jẹ last ṣá.
Lọ́rọ̀ kan, energy ló jẹ́ kí àwọn òbí yín mọ̀ pé inú cell Àmọ̀tẹ́kùn
Inú cell Àmọ̀tẹ́kùn lẹ wà.
ni mo wà.
Lẹ wà.
Ok.
So
Ọjọ́ mélòó lẹ lò ní cell Àmọ̀tẹ́kùn?
Láti
Yóò tó bí, ẹ kàn fojú wò, yóò tó bí ọ̀sẹ̀ mélòó?
Ah, á tó bí ọ̀sẹ̀ 2 o.
Oṣù. Ìgbà wo ló mú yín?
May 24.
May 24.
May 24.
Bóyá lè mọ̀ wípé September la wà yìí.
Ìgbà wo ni wọ́n gbé yín lọ Ìmẹ̀kọ?
June 22.
May 24 to June 22. Ìgbà wo ni ẹ lò tó ṣẹ̀ tó wá fi ìbọn fọ́ yín ní ẹsẹ̀ ní Ìmẹ̀kọ?
Ẹ máa lò tọ́jọ́ mélòó ní Ìmẹ̀kọ kán tó fìbọn fọ́ yín lẹ́sẹ̀?
Mo ti lò oṣù kan àti fẹ́ wọ oṣù 2.
A ti fẹ́ wọ oṣù 2.
Ìgbà wo lẹ ti wá dé sí FMC? Ta FMC?
Ìgbà wo náà gbé yín dé Federal Medical Center Abẹ́òkúta?
August 12 yẹn náà ní lálẹ́ lóru ni wọ́n gbé mi wọ.
August 12 lóru. Àwọn wo ló gbé yín wá?
Àwọn officer Àmọ̀tẹ́kùn.
Náà náà gbé yín wá síbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ta ló ń mójútó owó tí wọ́n fi wá ń tọ́jú ẹsẹ̀ yín yìí báyìí?
Àwọn náà ni àwọn ti Òkèlówó, àwọn officer Òkèlówó.
Títí di ọjọ́ wo ni wọ́n ń
Okay.
Títí di ìgbà wo ni wọ́n yọjú sí yín níbí yìí?
Ó ti pẹ́ díẹ̀ náà tó yọjú, so ìgbà tó dànù.
Orúkọ mi ni Comrade Brown Olúwayẹmisí láti àjọ OBF Justice and Peace, that is Brown Olúwayẹmisí Brown Foundation. So a jẹ́ àjọ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn.
Màmá, orúkọ
Orúkọ yín?
Àyọ̀ká Ewéjẹ́.
Níbo lẹ́ ń gbé?
Mo ń gbé Kwari Àgbẹ̀lọba.
Kí ni tó ṣẹlẹ̀ sí ọmọ yín?
Ọmọ mi lọ́ndì 24 May, ó jáde lọ sí Panṣẹ́kẹ́. Bó ṣe jáde lọ yẹn, wọ́n ní Governor Dàpọ̀ Abíọ́dún wá sí bíríìjì ńbẹ̀ títí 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 aago 8 alẹ́ tó 9. Mo wá pe fóònù ẹ̀ pé à kí n pè pé ńbo ló wà. Fóònù yẹn ring, kò gbé. Mo tún pè lẹ́ẹ̀kejì, wọn ò jẹ́ kí wọ́n ti switch off ẹ̀ lẹ́ẹ̀kejì. Ah, bá a ṣe bẹ̀rẹ̀ láti ìjọ́ kejì yẹn, bá a ṣe bẹ̀rẹ̀ sí wá kiri nìyẹn, ilé ẹbí, ilé ará, ilé ọ̀rẹ́, pé ah, ńbo lọmọ yìí máa wà, ńbo lọmọ yìí máa wà? Àwa ń try pé ká tiẹ̀ lọ report ní police station. Bí Àmọ̀tẹ́kùn, ẹnájà Àmọ̀tẹ́kùn, bó ṣe rán Àmọ̀tẹ́kùn wá sí ọ̀dọ̀ àbúrò mi yìí nìyẹn. Ó rán wá sọ́dọ̀ àbúrò mi pé kó wá sọ fún mi pé òun wà lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. So ọmọ àbúrò mi ló bá ń lé. Ìgbà tó ọmọ àbúrò mi wá rí i pé ah, ẹni tẹ́ ń pè yìí, ewé jẹ́pọ̀, ewé jẹ́pọ̀, ẹ wá ṣó ẹsẹ̀ ẹ̀. Ìyẹn ní òun ò mẹsẹ̀. Ó wá ṣó ojú ẹ̀, wọ́n ti nà gbogbo ojú ẹ̀ ti wú. Ìyẹn wá bẹ̀rẹ̀ sí í ké, wá pe mummy ẹ̀. Adẹ̀jọ́ wà pẹ̀lú mummy ẹ̀ ni. Bí ẹ ṣe pe mummy ẹ̀ yẹn, mummy ẹ̀ bá pé kí ló dé, ní sùúrù. Ló ní bọ̀dá Dèjì ni wọ́n ti nà gbogbo ojú ẹ̀ ti wú o. Lọ́rọ̀ kan ṣá, àbúrò mi yẹn wá bá ẹnájì yẹn sọ̀rọ̀. Bó ṣe bá sọ̀rọ̀ yẹn, ẹnájì yẹn wá tún sọ fún wọn yìí pé kán fún un ní òun fẹ́ gba nọ́mbà mi. Mo ní kán fún un pé tóun bá dé padà dé ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn, ní ọ́fíìsì àwọn, òun á pé Ayọ̀dèjì, á lè bá mi sọ̀rọ̀ o. Ìgbà tóun tẹnu gbódẹ̀ dé ọ́fíìsì lóòótọ́, ó pe nọ́mbà mi. Bó ṣe pe nọ́mbà mi, ọmọ yẹn gbé fóònù pé àìló mọ́ mi, mo wà lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní CBN, ẹ̀bọ̀n ń gbóúnjẹ bọ̀. Ó tán. Ìgbà tó sọ bẹ́ẹ̀ yẹn, ìgbà tó di àárọ̀ Saturday, nǹkan bíi 12 sí 1, bá a ṣe gbéra nìyẹn tá a lọ sí ọ́fíìsì wọn. Ó dẹ̀ ti sọ pé òun máa wá pàdé wa, Àmọ̀tẹ́kùn yẹn, ẹnájì yẹn ló máa wá pàdé wa lọ́fíìsì àwọn. Kò wá. Àwa jókòó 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 láti aago 12 sáago 1 yẹn di aago 5 rọ̀lẹ́. Tá a bá béèrè, wọn á ní kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ta ẹni báyìí la béèrè, wọn á ní ta ló sọ fún wa yìí pé ó wà níbí? So àṣà kúrò ń bẹ̀. Ìgbà tó wá di tó 10 lálẹ́, ẹnájì Àmọ̀tẹ́kùn yìí náà, òun gangan fúnra ẹ̀, ó bá tún pè mí wípé ẹ̀ ló mọ́ mi ẹ wá ni. Mo ní àwa àárí yín. Á dẹ̀ sọ fún wa pé kò sí lọ́dọ̀ wọn, ó ló wà ń bẹ̀. Ó ní kí n ṣe oúnjẹ lọ́la. Mo ní mo fẹ́ lọ church. Ó ní tí n bá jáde church, ó ní kí n ṣe oúnjẹ wá fún un, máa wá sí ọ́fíìsì, màá lè rí o. Ìgbà tó dẹ̀ di Sunday yẹn, mo yẹ jáde, mo dẹ̀ ṣe oúnjẹ lóòótọ́. Bá a ṣe ń bọ̀, àwa àti àwọn mẹ́rin agbé mọ́tò. Bá a ṣe dómídá ní flat tire lòmídá. Ibi tá a ti ń ṣe táyà yẹn, ó ní Àmọ̀tẹ́kùn ẹnájì yẹn fi pè wá pé à ń bọ̀. Ó pe àbúrò mi pé ń bo la wa. Ìyẹn ní a ní flat tire lòmídá àti ìwà o. Bó ṣe gbé maṣíìnì, òun àtẹnìkan gbé maṣíìnì wá nìyẹn. Ló bá ní òun á lọ gbé fún. Ó gbóúnjẹ lọ́wọ́ mi, ó gba 1,000, ó lóun máa fún un. Ó lọ. Ìgbà tó di àárọ̀ Monday, bá a ṣe lọ sí ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn nìyẹn pé ẹni báyìí báyìí, wọ́n ní kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, bí àwọn ò tiẹ̀ rírí, àwọn ò mọ̀ rí. Ẹ rírí, ẹ̀ mọ̀ rí. Bí ọkọ àbúrò mi tó jẹ́ prison officer, wọ́n ṣe dé látẹ̀kọ́ nìyẹn. Wọ́n bá béèrè pé wọn á bá ṣàlàyé fún wọn, wọ́n bá ní kí n má worry, pé àwọn á mú wálé, kí n lọ jókòó mi. Bọ́n náà ṣe wá, bọ́n ṣe wá béèrè náà, bá deny pé kò sí lọ́dọ̀ àwọn, àwọn ò rí rí, àwọn ò gbórúkọ yẹn rí. Wọ́n lọ ńjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ìjọ́ karùn-ún, ọ̀sẹ̀ kan ni wọ́n fi pààrà abẹ̀ pé kọ́ ti ẹ̀rọ ọ̀gá ọ̀rọ̀ ọ̀gá náà ní àwọn òmẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ò rí rí. So bá a ṣe wá lọ sí ọ̀dọ̀ human rights nìyẹn. Wọ́n bá ní pé human rights, wọ́n dẹ̀ gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n tẹ̀lé wa wá sí ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn tí ń deny náà pé òun ò sí, pé kò sí lọ́dọ̀ àwọn, àwọn òmẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ̀tẹ́kùn dẹ̀ wọ́n pààrà náà tẹ́ mẹ́rin ẹ̀ márùn-ún. Bí wọ́n ṣe ní kọ́ kọ lẹ́tà sí Eléwéran nìyẹn. Wọ́n yẹ kọ lẹ́tà sí Eléwéran nìyẹn.
Ní early June, màmá kan tí ọdún 2022 yìí o, màmá kan sunkún wá sí iléeṣẹ́ wa. Ó ní òun wá ọmọ òun Ayọ̀dèjì Ewéjẹ́.
Ó ní àwọn tí ń wá láti on the 24th of May 2022. Ó ní nígbà tó di on the 10th wípé ọ̀gbẹ́ni kan wá sí ilé àwọn, lọ ṣiṣẹ́ olópò níta pẹ̀lú neighbor àwọn. Ọ̀gbẹ́ni kan wá wá sílé, ó bá ọmọ neighbor àwọn nílé, ó wá ń béèrè àwọn lọ́wọ́ wọn. So ọmọ yẹn wá sọ fún wọn pé àwọn ò sí nílé. So ọ̀gbẹ́ni yẹn wá sọ fún wọn wípé ọmọ Ayọ̀dèjì Ewéjẹ́ pé ó wà ní àgọ́ àwọn Àmọ̀tẹ́kùn. So ọmọ yẹn wá ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò níbẹ̀ ló ti fi fọ́tò Ayọ̀dèjì hàn án. Lọmọ yẹn wá ń ké, ló wá sáré pé mummy ẹ̀ pé kí mummy òun kọ́ kí wọ́n wo fọ́tò mummy Ewéjẹ́ bọ̀dá Ayọ̀ ní ẹni yẹn mú wá sí ọ̀dọ̀ àwọn, pé kó wo fọ́tò pé kí mummy òun kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. So from there, màmá Ewéjẹ́, màmá Ayọ̀dèjì Ewéjẹ́, wọ́n bá ọ̀gbẹ́ni Energy yẹn, ìyẹn staff àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n máa ń pè ní Energy, Mr Adébáyọ̀ lórúkọ ẹ̀, wọ́n máa ń pè ní Energy. Màmá yẹn bá wọn sọ̀rọ̀ lórí fóònù. So wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀. Gbà tí màmá dé, màmá gbìyànjú àti lọ síbẹ̀. Wọ́n ní ọjọ́ táwọn lọ síbẹ̀, ó ní káwọn gbé oúnjẹ àti aṣọ wá fún un. Wọ́n ní bí àwọn ṣe ń lọ síbẹ̀, mọ́tò àwọn wá bàjẹ́. That was Sunday, pé mọ́tò àwọn bàjẹ́ lọ́nà. So bí mọ́tò àwọn ṣe bàjẹ́, ó ń pe àwọn ló ń pa àwọn bọ̀. Àwọn wá ṣàlàyé fún un, ó wá ní káwọn má worry pé bo làwọn wà. Àwọn sọ fún pé àwọn wà ní agbègbè Omidá. So ọ̀gbẹ́ni yẹn wá bá wọn níbẹ̀, ó gba oúnjẹ yẹn, ó gbé lọ. So àwọn ò lè lọ mọ́ ní ọjọ́ yẹn. Wọ́n ní nígbà tí ó tún wá di ọjọ́ kejì táwọn wá fẹ́ padà lọ, táwọn débẹ̀, àwọn béèrè pé àwọn béèrè èèyàn wọn báyìí báyìí pé ó wà ní detention. So wọ́n yẹn ní èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ wà. Wọ́n wọnú bẹ̀ lọ. Ìgbà tó máa bọ́ta, bó ti ṣe dé, wọ́n ní pé kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Látìgbà yẹn ló di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dà wọ́n ríboríbo, àwọn ń lọ, àwọn ń bọ̀. Wọ́n ṣáà sọ pé kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ní ọgbà wọn.
Bọ̀ wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà. Agbérapá a kọjá lọ sí ọ́fíìsì Àmọ̀tẹ́kùn tí ń bẹ nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀, tá a rí ọ̀gá wọn, ìyẹn commandant wọn, ó jẹ́ kó di mímọ̀ fún wa pé òun ò lè fún wa lésì ọ̀rọ̀ kankan lásìkò náà.
Pé àwọn ń wòran, òun nájú ní panṣẹ́kẹ́ ni. So pé gómìnà wa ṣí ọ̀nà, àwọn dẹ̀ ń wòran wípé àwọn people yẹn wá bẹ̀rẹ̀ sí ní lé àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn èèyàn. So ibi tó ti ń láwọn èèyàn tó ń harass àwọn èèyàn, òun dẹ̀ rọra ń pò pé kí ló ṣẹlẹ̀. So ibi tóun ti ń pò lọ́kọ̀dẹ̀ bù ún so pé mímú tó mú òun yẹn, òun lòun mọ̀ last, wípé bó ṣe gbé òun lọ sí ọgbà wọn nìyẹn. Days, wọn ò jẹ́ kóun pelé, wọn ò jẹ́ kóun ní communication, kóun tó wá rí ọ̀gbẹ́ni Energy, kí Energy kóun tó wá bẹ Energy kó bá òun sọ nílé, ló dẹ̀ wá bá lọ fi bá òun sọ nílé. Àwa béèrè pé mummy ẹ̀ gbóúnjẹ fún, pé ṣé ó gbóúnjẹ yẹn wá fún? Ó ní bọ̀bọ́ yẹn gbóúnjẹ yẹn wá fún òun, òun dẹ̀ jẹ́. So ó ní láti gbà yẹn náà, bọ̀bọ́ yẹn kọ̀ wá bá òun níbẹ̀ pé àwọn ò lè help ẹ̀ mọ́, pé ó ti fẹ́ kó bá òun kinní kan, pé àtìgbà yẹn tó ti wá yọjú sọ bẹ́ẹ̀ fóun náà, òun ò rí bọ̀bọ́ Energy yẹn mọ́. Ibẹ̀ lòun wà títí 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 títí. Ó nígbà tó wá di August 22, ó ní òun kọ̀ rí pé wọ́n fi aṣọ bò òun lójú.
Ìyẹn á ti tọ́sẹ̀ mélòó?
Lálẹ́ August 12.
Á ti tọ́sẹ̀ mélòó tó ti wà ńbẹ̀ sí àsìkò yẹn?
Láti May 24 tó ti wà ń bẹ̀, August 12 ló wá fi aṣọ dúdú bò lójú lálẹ́ lọ́nà gbé òun lọ. Ó ní òun ṣàmọ̀ pé àwọn travel. Ó nígbà tí wọ́n wá òun àwọn débi táwọn lọ tán ṣe aṣọ lójú òun, according to their conversation, ló jẹ́ kóun mọ̀, ló jẹ́ lòun fi wá mọ̀ pé Ìmẹ̀kọ lòun wà. Ẹ̀rù wá bà òun pé Ìmẹ̀kọ kẹ̀, láti Òkèléwó lábẹ́òkúta dé Ìmẹ̀kọ láti May, òun ò ríyàn. Wọ́n tún di August 12, wọ́n tún rò òun lọ, lòun ti rò pé yes, ṣé kò ṣe pé tóun máa kú sí rè? Ó ní kò sẹ̀sùn oúnjẹ tó ń fáwọn ju gàrí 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 lọ. Lòun wá wò pé kóun rọra òun lọ́wọ́. Ibi tó ti ń gbìyànjú pé báyọ̀ ọ̀nà wà tóun lè fi ríbi bọ́ lọ́wọ́ àjàgà yẹn ni wọ́n gbọ́ kúrukúru ẹ̀. Ó ní wọ́n wọ́ òun, wọ́n náà fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá, ó ní wọ́n fi nà òun, ọ̀nà tó jẹ́ pé lóun ò lè move mọ́, pé òun wá ń wọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ méjì, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wà lẹ́sẹ̀ méjèèjì. Ó ní lòun fi wọ́ síta. Ìgbà tóun wá wọ́ síta, wọ́n wá gbé ìbọn. Ó ní wọ́n yìn òun níbọn from distance o. Ó ní wọ́n gbé ìbọn yẹn, ojú ìbọn yẹn sí orí ẹsẹ̀ òun, wọ́n dẹ̀yìn. So bẹ́sẹ̀ ṣe fọ́. Ó ní jọlọjọlọ fún ara òun lòun fọwọ́ gbé ẹsẹ̀ yẹn. Wọ́n nígbà tó rí pé kinní yẹn ó ti kọjá ntágbára wọn lè kà, wọ́n gbé òun lọ sí hospital kan ní Ìmẹ̀kọ ńbẹ̀. So wọ́n á sọ fún dókítà yẹn pé kó gé ẹsẹ̀ yẹn kúrò. Dókítà yẹn wá ní rárá, òun lè gé ẹsẹ̀ yẹn, àfi tóun bá rí police report lòun tó lè gé ẹsẹ̀. So ó nígbà tí wọ́n rí pé ẹni ò ṣe lọ́yẹ̀ṣẹ̀ wá Pé Abẹ́òkúta lọ́n ẹ̀ṣẹ̀ wa ní kó gbé wá, lọ́n ẹ̀ṣẹ̀ gbé lọ sí FMC. Bóun ṣe dé FMC nìyẹn. So according to àwọn matron yẹn náà ni pé bó ṣe débẹ̀ yẹn kọ́ nìyẹn. Òun náà dẹ̀ sọ pé ọwọ́ ara òun lòun fi gbé ẹsẹ̀ tó mì jọlọ́jọlọ́ yẹn, òun fi gbé dé ibẹ̀, pé wọ́n dẹ̀ try, àwọn FMC take care, àwọn náà dẹ̀ ní pé ó ti better. So ìgbà tí ó ṣàlàyé fún wa bí gbogbo ìrìn àjò yẹn ṣe jẹ́ la fi wá lọ sọ́dọ̀ PRO tá a bá. So a dẹ̀ sọ fún àwọn Àmọ̀tẹ́kùn, ó ní ọ̀gá àwọn ni. So ó sọ ọjọ́ tó ń dá, date tó dá pé wọ́n máa ṣe operation, bọ́nà máa gbé irin sẹ́sẹ̀ yẹn. Àwa rán èèyàn lọ láti iléeṣẹ́ wa kó máa lọ máa wò ó lóòrèkóòrè. Ìgbà tá a ti rán èèyàn lọ láti fura pé wọn ò tọ́jú ẹsẹ̀ yẹn, ó ti ń rùn. Àwọn FMC dáwọ́ iṣẹ́ dúró. Wọ́n ní àtìgbà tá a ti wá ní Àmọ̀tẹ́kùn, wọ́n fi èèyàn kan ṣọ́ níbẹ̀, wọ́n fi ọmọ member Àmọ̀tẹ́kùn kan ṣọ́ kó máa ṣọ́ lórí bẹ́ẹ̀dì níbẹ̀ tẹ́lẹ̀ ni. So ó ti wá di pé wọn ò tọ́jú ẹ̀, wọn ò fún wọn ní nǹkan, ò fún wọn ní nǹkan tí wọ́n máa fi tọ́jú ẹ̀ tán máa provide, pé Àmọ̀tẹ́kùn ò provide ẹ̀ mọ́. So ẹsẹ̀ yẹn ó ti ń rùn. A tún lọ pé ká wo ọjọ́ tán máa ṣe surgery, pé báyá wọ́n ṣe surgery fún wọ́n ní Monday tó lọ yìí, wọ́n ní wọ́n ṣe surgery. Ìgbà tá máa débẹ̀, tí family ẹ̀ máa débẹ̀ àti comrade ta ní kó lọ, àwọn FMC ránṣẹ́ sí wa pé Àmọ̀tẹ́kùn ò dá sí mọ́, pé tó bá ti máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ ká wá palẹ̀ mọ́ ẹrù wa, wípé àwọn Àmọ̀tẹ́kùn ní pé ká wá gbé Ayọ̀dèjì Ewéjẹ́ kúrò ní FMC, pé àwọn Àmọ̀tẹ́kùn ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ láti rò pé kò tọ̀nà. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé àwa náà ń gbìyànjú, à ń fọn rere ẹ̀ kó dé ọ̀dọ̀ governor, torí belief wa ní pé ìfẹ́ làwọn èèyàn ní tí wọ́n fi sọ pé à governor ń bọ̀ níbì kan, tínú wọn ń dùn tán láwọn fẹ́ rí governor. Ṣé ẹ̀ṣẹ̀ wá wà ní pé mo fẹ́ celebrate governor state mi? Ó celebrate governor state ẹ̀ lọ wò ó wípé àwọn rí a rí àwọn governor àbáwọn president tó ń lọ bìkan tó dẹ̀ ń lẹ̀ wọ́n lóko, aráàlú ò fẹ́ wọn ni. Ó fi hàn pé ìfẹ́ làwọn èèyàn ní sí Governor Dàpọ̀ Abíọ́dún, but kò jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wá ṣẹlẹ̀ kí Governor Dàpọ̀ Abíọ́dún kó má gbọ́ sí, àbí tó bá gbọ́ sí kó má gbégbèsè. A dẹ̀ mọ̀ pé House of Assembly, àwọn ni wọ́n fi òǹtẹ̀ lu àwọn àjọ Àmọ̀tẹ́kùn. Mo dẹ̀ mọ̀ pé Honourable Ìbíkúnlé Olúọmọ, Ọlákúnlé Olúọmọ, wọn kì í fi ṣeré rárá rárá tó bá when it comes to human rights abuse.
Ọlákúnlé.
Mo mọ̀ pé he is also a member of human rights organization. Mo mọ̀ pé wọn kì í gbọ́ irú nǹkan báyìí sí. A fi àsìkò yìí bẹ̀ Governor Dàpọ̀ Abíọ́dún, a fi àsìkò yìí bẹ̀ Ọlákúnlé, Honourable Ọlákúnlé Olúọmọ àti àwọn member of the house tó kù, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún Ayọ̀dèjì Ewéjẹ́, kí wọ́n má jẹ́ kí irú ìyà yìí kó jẹ́ gbé, torí tí ò bá nífẹ̀ẹ́ governor lọ́jọ́ yẹn, á wò pé ta ló kọjá, á máa bá titi ẹ̀ lọ ni. Ìfẹ́ àti concern àti love tó fẹ́ show ẹ̀ ló jẹ́ kó dúró kó fẹ́ wò ó. So ó jẹ́ kó lè dìde kó jà fún. Then àwọn àjọ Àmọ̀tẹ́kùn tó hùwà tí ò tọ́ yìí, kí wọ́n jẹ́ kí wọ́n fi ojú ba ìdà òfin, kí òfin kó ṣe nǹkan tó tọ́, the right thing, kí òfin kó ṣe. Torí lábẹ́ òfin gan, kéèyàn hùwà adigunjalè, ó sì ní ẹ̀tọ́ lábẹ́ òfin kó rí àwọn ẹbí ẹ̀ sójú.
Ìgbésẹ̀ òfin wo, yàtọ̀ sí ẹ̀bẹ̀ tí ẹ̀bẹ̀ tàbí jíjẹ́ kí gómìnà gbọ́, ìgbésẹ̀ òfin wo ni àjọ yín gbé tàbí ẹ nílò láti gbé lórí ọ̀rọ̀ yẹn?
Báyìí báyìí, a kọ̀wé sí wọn wípé a fún wọn lọ́jọ́ 2 kan, fún àjọ Àmọ̀tẹ́kùn ọjọ́ 2 kí wọ́n lọ ṣe ìtótọ́ lórí Ayọ̀dèjì Ewéjẹ́. A tún rán ìwé wa lọ sí ọ̀dọ̀ governor àti speaker wípé kí wọ́n dìde láti ṣe ohun tó tọ́, nítorí pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí gbogbo àwọn aráàlú, kò sí ẹni tó máa govern over o, kò sí ẹni tó máa ṣe olórí. A tún wá ń fi àsìkò yìí bẹ àwọn Nigerian police, a kí àwọn state CID o, tí orí tí ò bá ń ṣàwọn, a lè mọ̀ báyá Ayọ̀dèjì wà láyé àbí kò sí láyé o. A kí wọn, a yìn wọ́n fún investigation wọn. So a sì wá ń bẹ Nigerian police kàn ṣe investigation wọn, kàn parí ẹ̀, kàn ṣe bó ṣe tọ́, torí pé mo mọ̀ pé tó bá jẹ́ pé another agency tí ẹni tí ó jẹ́ ọ̀gá wọn, àwọn ọ̀gá wọn méjèèjì kí wọn kì í ṣe retired police officer, mo mọ̀ pé wọ́n máa take it personal, wọ́n máa take action. But pẹ̀lú bí àgbékalẹ̀ wọn ṣe rí lọ́jọ́ yẹn, ó jẹ́ kí n fura sí pé ọmọ ti fẹ́ máa pọn bàbá, kò jẹ́ kí inú mi dùn sí. They should take proper action nígbà tó jẹ́ pé Nǹkan tó ṣe yẹn, ó ti lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Kí àwọn ọlọ́pàá kó parí investigation wọn nígbà tó mọ́mọ́ tó dẹ̀ ti rí pé nǹkan tí ò tọ̀nà lábẹ́ òfin ti ṣẹlẹ̀, kí wọ́n take proper step lórí ẹ̀. Abẹ́ ọ̀gá àgbà alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà, ọ̀gá Múyìwá, mo mọ̀ káwọn náà gbọ́ nǹkan báyìí, kó bá wa dìde sí i. A pè Mr. Abímbọ́lá náà, Oyèyẹmí ti Ogun State, káwọn náà dìde sí ọ̀rọ̀ yẹn, kán lọ bá wa bójútó, nítorí à ń retí èsì látẹnu wọn sí àwọn ọmọ Nàìjíríà.